Ìròyìn ayé mi le débìí pé ẹ ò lè fi mí yangàn, Bàbá Lọ́ńdọ́nà ló sọ bẹ́ẹ̀. Òdú tí kì í ṣàìmọ̀ fọlọ́kọ ní gbajúmọ̀ òṣèré Múyìwá Adégòkè tí ọ̀pọ̀ olólùfẹ́ rẹ̀ tún mọ̀ sí Bàbá Lọ́ńdọ́nà tàbí Múyìwá Lọ́ńdọ́nà. Ẹni tí kò bá mọ̀ ọ́n fún bó ṣe máa ń pààyàn lẹ́rìn-ín yóò mọ̀ ọ́n fún bó ṣe máa ń fi òkú ọ̀rọ̀ àti èébú dáni lárayá nínú àwọn eré tó ń ṣe. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àgbà òṣèré yìí, ó sọ fún iléeṣẹ́ ìròyìn bó ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ lágbo eré tíátà àti ibi tó dé dúró báyìí. Múyìwá Adégòkè Lọ́ńdọ́nà gbajúmọ̀ fún èébú àti àwàdà ṣíṣe nínú eré. Alàgbà Múyìwá Adégòkè sọ fún iléeṣẹ́ ìròyìn pé ìbẹ̀rẹ̀ ìgbésí ayé òun nira púpọ̀ débi pé òun kì í ṣe ẹni tó ṣe é fi yangàn ní àwùjọ. Nígbà tó ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, Múyìwá Lọ́ńdọ́nà sọ pé ọjọ́ ti pẹ́ tí òun ti ń ṣe iṣẹ́ tíátà, àmọ́ òun kò fi bẹ́ẹ̀ kàwé o. Kò sẹ́ni tó lè fi mí yangàn nígbà tí mò ń sì ń jẹ́ Múyìwá, nítorí pé mò ń sáná gidi gan ni. Bákan náà ló ṣàpèjúwe iṣẹ́ tíátà gẹ́gẹ́ bí igi ọ̀pẹ tó ní oríṣiríṣi ẹ̀yà àti ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè kó ipa tó bá wù wọ́n. Lórí bó ṣe máa ń pààyàn lẹ́rìn-ín, ó ní wàhálà àti ìdààmú tí àwọn ọmọ Nàìjíríà ń kojú bọ̀ tí òun sì máa ń fi eré òun tù wọ́n nínú. Ó ní òun fẹ́ràn iṣẹ́ tíátà débi pé òun sọ fún àwọn ọmọ òun pé kí wọ́n fi pósí òkú òun ya fíìmù ṣáájú ìsìnkú òun. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa bá wa fẹ́ràn rẹ̀, ẹ máa bá wa tàn án ká. Bákan náà ẹ bá wa tẹ agogo ìsíninígbẹ́rẹ́ pàkọ́ kẹ́ ẹ lè máa rí gbogbo ìròyìn wa.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.